Ogun wà fún ẹni tó bá pe ogun ń ṣe fújì.
Lọ́nà wo?
Aláǹgẹ̀rẹ̀ o, Aláǹgẹ̀rẹ̀ lètò.
Pé gbogbo èèyàn bá ti lógun ìdílé, tó bá ti ṣẹ́ lórí lọ, kò ní tètè yọ. Inú ìyànjú lẹ́bí rí bá lọ́rọ̀ lónìí. Inú yẹ̀pẹ̀ máa wà tàbí ẹ tí ó jí láàárọ̀ tí ó fẹ́ lọ mọ́sáàsì tí kankan ò sí, tẹnu ẹ wọ́ síbì, ẹnu ìwọ́ láti bì ọwọ́ síbì, èdè sọ̀rọ̀ mọ́. Fújì ìgbà tá à ń ṣe yẹn, a máa kọpí ara wa láti ronú wa kọrin ni, àìfẹ́ da àdàkọ orin ní lórin. Ṣùgbọ́n nísìnyí tí òun ẹni tó kọrin tí ó bá dùn, tí orin tó fẹ́ jí kọ tó bá dùn jùlọ, òun rò pé lórin. Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ilẹ̀ tó mẹ́mí lónìí o, ojúmọ́ ire ni, ọ̀nà sí ọ̀nà là alọ́kọ̀ọ́kọ́.
Àláǹgẹ̀rẹ̀.
Àwọn òbí mi ní dandan mi ò ní kọrin, tí wọ́n dè mí lókun mọ́lẹ̀ rẹ̀, wọ́n dáná sí ńlá bẹ́ẹ̀ báyìí ni.
Ah, pé kẹ má bàa kọrin fújì.
Kí n bá Kọrin fújì mà.
Báwo lẹ ṣe wá ṣe?
Ẹkúnkún mẹ́niyàn ní alátọ̀dá tún ṣẹ̀yọ ẹ̀sìn àti ṣúgà o.
Àlejò ńlá kan ni a tún ní lórí ètò yìí, ìlú Òṣogbo. Báwo lọ́n ṣe ń kí oríkì Òṣogbo náà?
Òṣogbo òrùkí, ọmọ àsálà.
Ọmọ àsálà. Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Èmi ni Fatai Alade.
Fatai Alade.
And the Fuji minister.
Eh?
Fuji minister.
Ní?
Bẹ́ẹ̀, lóṣogbo.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Ah, mo bẹ̀rẹ̀ rí láti ọ̀dọ̀ Mr. Yekini Ajílẹ̀yẹ.
Ah, Ajílẹ̀yẹ kan náà. Kòtò ayé.
Ayé.
Iṣẹ́ kí lẹ bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiwọn?
Wéré ni mo jí.
Yẹ̀kínní Ajílẹ̀yẹ jí wéré ni?
Ó jí wéré ní 73. Èmi ń lead. Olórí Abíóyè àbúrò mi ni, kò jù báyìí lọ.
Olórí Abíóyè.
Ẹ àbúrò mi ni. Àmì dàtú ní nǹkan rẹ̀ jẹ́. Ó kéré gbà yẹn, ó máa gbé kọ́rùn ni. Tàbá wá jí wéré, èmi máa kọ́kọ́ kọrin ètò àbá lọ.
Ẹ fún wa ń díẹ̀ nù orin bí ẹ ṣe máa ń kọ́.
Àmìlámù lánàá màdé àdúpẹ́, àríjẹ́ ayọ̀ àdúpẹ́, ọdún tuntun tó so ojú ẹ̀mí, àríkẹ́ ayọ̀ àdúpẹ́. Lámúlánà màdé àdúpẹ́, àríkẹ́ ayọ̀ àdúpẹ́, ọdún tuntun tó so ojú ẹ̀mí, àríkẹ́ ayọ̀ àdúpẹ́.
Ẹ̀ ń sọ̀rọ̀ 1973 lóṣogbo yìí.
Yes. Yes.
Ó yá, ẹja tún mọ àwọn wo ló tún wà tẹ́jọ́ yẹn.
Táyà jíwèrè, ah, wọ́n pọ̀. Bàṣírù orí adé, wọ́n pọ̀ gan-an.
Ìgbà ọlẹ́ wá yí sí fújì?
Ah, ní 1985.
85. Ṣé Ajílẹ̀yẹ náà gbé tiwọn sí fújì ní àbí ẹ ti ìgbà ọlẹ́ kúrò lọ́dọ̀ wọn?
Ẹ nígbà tí a lọ ṣe àwo kan ní Èkó.
Awo?
A lọ ṣàwo lẹ́kọ̀ọ́.
Ok, record.
Record.
Ok, awo ta lẹ lọ ṣe?
Mr. Ajílẹ̀yẹ náà ni. Tí àtàwọn yẹn tó jáde báyìí, làwọn òbí mi ní dandan mi ò ní kọrin.
Kí ló tán ní kẹ́ má kọrin?
Wọ́n láwọn fẹ́ kálá, wọ́n láwọn fẹ́ alágbe. Èmi sì wá sọ fún pé ṣé bàbá bàbá mi aláro ni, ẹ sì lẹ́ẹ̀fà alágbe ńlé wa.
Bàbá bàbá yín.
Aláro ni ní ṣẹ̀kẹ̀rẹ̀ Gbàdàmọ́sí. Wọ́n á lù mí. Alájà kan wà, wọ́n pè ní Alájà Mọ́nírà tọ́lọ́bà àbọ̀kẹ́. Wọ́n ní ẹ má lu ọmọ ẹ̀ mọ́, ẹ jẹ́ kó ṣe tó fẹ́ ṣe yẹn, tí wọ́n dè mí lókun mọ́lẹ̀ rẹ̀, àfa àwọn fẹ́ kí n ṣe.
Ok.
That's why.
Wọ́n wá dé yín.
Wọ́n dáná sí ńlá bẹ́ẹ̀ báyìí ni.
Ah, torí kí ni?
Ọ̀bí tó bí mi gangan ní àfa ní bàbá mi.
Àfa wa so yín lọ́wọ́.
Ó sọ mi lẹ́sẹ̀ o.
Wọ́n kóná sí yín Pé kẹ́ má bàa kọrin fújì.
Ọ̀ jẹ́ dáadáa. Kí n bá kọrin fújì mọ́.
Báwo lẹ ṣe wá ṣe?
Ẹ̀ẹ́n, Alájà Àmíníràtù, ìyá súnà gbogbo Òṣogbo gbà yẹn. Ẹ̀gbọ́n tó ṣe fún bàbá mi, wọ́n ló máa fọ̀rọ̀ kẹ́ o. Ló wá bàbá mi tó gbá ìtì bàbá mi pé fi ọmọ ilẹ̀ jẹ́ iṣẹ́ tó fẹ́ ṣe.
Ah,
Ó fi ọmọ ilẹ̀.
Wọ́n gbá etí bàbá yín kẹ́?
Bọ́ sàgbà bàbá mi. Ẹyin tó tá lọ sí mi lábẹ́, tó ní ọmọ ijó mi lábẹ́ abẹ́ ẹgbẹ́ abẹ́.
Ẹ̀gbọ́n bá mú fún wọn.
Ah, ọmọ mi fún wọn títí tí.
Ṣé ìgbà tí ló wá jẹ́ kí bàbá yín fi yín lẹ̀ báyìí?
Ah, ìgbà tí kankan o. Ikú lọ́yọ̀ owó ẹ̀dáwó ni o.
Ah.
Àwọn ò fẹ́ kí n jí wéré sẹ̀, kéwú ni wọ́n fẹ́ kí n ké. Àfa àwọn fẹ́ kí n ṣe.
Ok, Fatai Alade.
Alade. Yes.
Mínísítà.
Fújì. Nígbà tá a bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ fújì, àwọn tá a jọ wà nígbà yẹn, Marufu Basoka, ó ti kú báyìí, Mukaila Èjìrẹ́, àjọ wà tá a jọ ń kọrin nígbà náà. Àkànnà tó wà tó jábúrò wa tó ń pọ̀lú wa tó ń kọjá ní ipasẹ̀ wa táwọn fẹ́ẹ́ dúró lónìí. Yàrá mọ̀lẹ́ka ó ti fi kú sàgbà wa báyìí. Kọ́lédowó, nígbà tí mò ń jí wéré yẹn, Kọ́lédowó àbúrò mi, Kọ́lédowó ọba mi fújì náà ni.
Now, ṣé bàbá Ajílẹ̀ náà kọ fújì ni?
Ọkọ̀ fújì wéré ló ṣe.
Wéré làwọn ṣe. Ok, àwọn òwò abáyín kọ fújì àbí?
Wọn bá kọ fújì o. Àwọn tá à ń gbọ́ngbà yẹn á pọ̀ gan. Ṣẹ̀fí Àlàó nìbàdàn, Ràṣídì Àyìndé, Wàsíù Àyìnlá.
Kàràṣì.
Kàràṣì lẹ́kọ̀ọ́, Aláàjì Wáídì Àkàngbé. Lẹ́tà ni Òbésèré bẹ̀rẹ̀.
Ẹ fún wa lórin díẹ̀ náà.
Oníléjì lékèmí náà jí tèmi, Òṣogbo la mọ̀ bí mi sí. Ibẹ̀ wọ́n ń gbé wò mí dàgbà. Ta ló sọ pé òun ọmọ mímọ́ wípé kì í sọmọ àṣàlà o? Jagunmólú ní bàbá mi tó bí mi lọ́mọ, ọmọ Olúbi ń pè ní màmá mi. Èmi ní Aládé àtàrí lórí wa o nàbà wa.
Ṣé bẹ́ẹ̀ ló dé wà lóòótọ́?
Ṣe pé ẹ wọ́n ní ìfowópamọ́. Ọgbọ́n lórí wà ní sídà kan ni.
Àtàrí lórí wà lẹ́yìn.
Ẹ ń gbà tó ti bóyú tó.
Àláǹkèrè.
Wàláì tàlẹ́ sọ́dà ṣẹ́kù sì dáa.
Iṣẹ́.
Ṣẹ́kù sì dáa gbà náà. Torí wọ́n wà bá ń lé láti abẹ́ àwọn eléré ni.
Láti wá gbére fún yín.
Láti wá gbére fún wa. Tí ẹlòmíín lè mọ̀mọ́ lé eléré tí lọ tó gbé gbére tó wá bá rú wa pé à lápẹ́ tó ń béèrè àwọn ṣe pé à èyí olórin lèmi náà á mú lọ líńtọ̀ ni ẹ̀ tó ń béèrè rèé o.
Iṣẹ́ fújì ńgbà tẹ̀yìn sọ yẹn, ṣé kò ṣe bí ogun?
Ogun wà fún ẹni tó bá pe ogun níṣẹ́ fújì.
Lọ́nà wo?
Ẹ ṣé sà. Nígbà tí mò ń kọrin tèmi, tí wọ́n nǹkan tiẹ̀, tí wọ́n bú mi, tèmi náà ń dán lóhùn. Tó bá bú mi, ò ní dán lóhùn ni, ìní dán lóhùn. Tí ìbá ti dán lóhùn, ò lè exist. Tó fẹ́ gbé tó fẹ́ bú mi pé ọmọ mi kan nísìn, èmi mo kọ́ ṣe, mo ṣe freedom fún Palantir Jẹ̀lílì, èmi lọ ga rẹ̀ tí mo ṣe freedom fún kùtù kíkí bẹ́ẹ̀ tó wà lọ́dọ̀ mi.
Àláǹkèrè.
Kìí ṣe ìbú nìkan, kábàánijẹ́ lẹ́yìn pé ta lẹ fẹ́ pè ẹni tí ọkùnrin ní àrùn tí mẹ́rin tí ó ti rẹ̀ ọwà ẹ láti kọ́ ní dáìpẹ́ ẹ ṣe fẹ́ pè olórin obìnrin lè mà ní ọwà ń bẹ o ń tèmi o, bọ́yá ilé kí ó tèmi lọ ni o. Bó tún sọ báyìí, mi ò pórí ẹnì kankan níbi pé wọ́n dà fún lágbájá. Gbogbo àwọn tó bá mà mí bí mo ṣe sọ yìí, àwọn olórin tí bẹ́ẹ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní mo gbé dìde tí wọ́n ní ọ̀gbọ́dọ̀ wẹ́gbẹ́ fúnmà, mo ní ọyá ǹso mo wà lẹ́yìn rẹ̀ tí wọ́n ní ọwọ́ báyìí làwọn fẹ́ gbà wọn náà, ẹ jẹ́ kó máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ mo gbé dìde, mo sì jọlá rẹ̀ níṣẹ́ o, tó ń gbà tá a mi ọ̀yá yìí, àwọn tó fẹ́ràn mi ó sì wà náà.
Ó dà, ìgbà wo lẹ ṣe rẹ́kọ̀dù àkọ́kọ́?
Mi ò ṣe rẹ́kọ̀dù o. Ìgbà máa kúrọ́ ni tí a máa kúrọ́ fún kẹtẹ́ yẹn bá ṣe.
Ṣé kò sórin ni?
Orin wà.
Kí ló wá ṣẹlẹ̀?
Àṣé.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Pọ̀lítì Àyìnlá kọrin.
Kí ló kọ?
Ó ní gbogbo èèyàn tó bá ti lógun òdílé, tó bá ṣiṣẹ́ jẹni lọ, kò ní tètè yọ.
Gbogbo ènìyàn tó bá ti lógun ìdílé, bónítọ̀hún ṣiṣẹ́ lọ, kò ní jèrè yọ.
Lógun ìdílé, bó bá Mo lọ sí iléeṣẹ́ Táwàkálítù lẹ́kọ̀ọ́.
Record. Mo ṣe demo, mo mú lọ́bẹ̀. Kádàrá Ọlọ́run. Ẹ tọ́ pé Saheed jáde, tó pé Sàwò, èmi náà tó pàdé, mo tún ṣe demo fún un náà. Saheed tó ṣe Saheed Òṣùpá jáde the same time ni. Yes, mo ṣe demo yẹn. Wọ́n record wa, mo gba ètí wọ́n ṣe, ètí wọ́n record lẹ́nǹkan ṣe lọ́wọ́ tó wọn ṣé mo lè gbà ni.
Ẹ ṣe rántí díẹ̀ nu demo yín yẹn?
Àwọn kò tún gbédè mi lápèdè mọ̀mọ́ pé tànà aládé adé àtúngbónídé ikú ló lóko pípàkúté ló lóko ó dìgbà náà náà tásíwí ó yọ sí ipò òwèrè tọlọgbọ́n ayọ̀ tí ẹ lọ́tọ̀ ó wádìí kó ló dí ìròrí ẹ̀mú ayé ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹ bá mi gbé Fàtáyì, ẹgbẹ́ mi ga. Pé gbogbo èèyàn bá ti lógun ìdílé tó bá ti ṣẹ́ lórí lọ kò ní tètè yọ.
Ṣé ká sọ pé ogun ìdílé ni ẹ̀yin?
Ẹ jẹ́ gbàgbé rẹ̀ kádàrá láwọ̀ àṣẹ̀ṣẹ̀ èmi lẹ́ni lónìí, èmi ò pé mi wà yáyé lónìí.
Ẹ̀yin náà ṣe wá dìde kẹ́ ẹ múra sí i.
Ọ̀kẹ́ tó àjèjì ọwọ́ kan ni.
Kò gbẹ́rù dórí. Ok, bàbá ṣì wà bí màmá ló wà?
Kò sí kankan mọ́. Inú ìyànjú lẹ́bi rí bá lọ́rọ̀ lónìí. Inú yèpè máa wà tàbí ẹ tí ó jí láàárọ̀ tí ó fẹ́ lọ mọ́sáàsì tí kankan ò sí, tẹnu rẹ wọ́ síbì, ẹnu ìwọ́ láti bì ọwọ́ síbì kálẹ̀ bí kí n máa sọ kí n lè sọ̀rọ̀ mọ́.
Ẹ gbogbo ìgbà yẹn tí ẹ ń jáde tẹ́ ẹ ṣe record yẹn, ẹ máa ń lọ káàkiri lọ kọrin.
Kódà mo ṣe Minna, mo ṣe lóníṣà, Ìlọrin, gbogbo ẹ̀ kò tún tí mo gbé ṣeré nìbàdàn, mo lọ sọ nìbàdàn. Fújì bàtà ń ṣe yẹn, a máa kọpí ara wa.
Ṣé ń gbà yẹn?
Nígbà yẹn láti ronú wa kọrin ni, àìfẹ́ da àdàkọ orin ẹni lórin. Ṣùgbọ́n nísìnyí tí ohun ẹni tó kọrin tí ó bá dùn, tí orin tó fẹ́ jí kọ tó bá dùn jùlọ, òun wọ́n rò pé lórin, òun wọ́n rò pé lórin. Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ilẹ̀ tó mẹ́mí lónìí o, ojúmọ́ ire ni, ọ̀nà sí ọ̀nà là alọ́kọ̀ọ́kọ́.
Àláǹkèrè.
Ó dà ẹ, kí ló wáá fa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bí ọdún 3 sẹ́yìn?
Ṣe rí máa pé mo mọ̀ mo tara mi jẹ ni, ó sùn ni bí ẹ̀ ṣe sùn mo jù ó dẹ̀ ti má sùn ibi mẹ́sì nǹkan bíi 3, 4 má jí 4 yẹn, àfọ̀nù máa ti gbẹ, mo máa sáré kí n lọ sí bí 4:30 wẹ́dù bá ti pẹ̀lú wọn kakọ́, kí n lọ sí mọ́sáàsì, kí n lọ máa ṣàdúrà. Wọn á retí kí wọ́n pe ìrun àkọ́kọ́, ó ti wẹ̀ mí lẹ́yìn àfi kàkà ó ti yára báyìí, ẹnu ẹ bá dé kà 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 kà, bàbá wọ sẹ́yìn ọ̀ kọ́ tán jí eyín mi wá pẹ̀sì àwọn mi máa fẹ́ sọ̀rọ̀ báyìí jẹ ní o. Èmi náà pé ikú ti yá kò sọ mọ́. Wọ́n á pe ọ̀rẹ́ mi kan sọ pé má ti jí láwọn má ti darí mọ́sálásí ní bá báyìí, má ti wọnú ilé tí mo change aṣọ, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ní lọ jókòó sí ní eré ọ̀jọba ti di aago 10 tí wọ́n padà wá sùn. Mo wá pè é lórí fóònù, ẹnu lè sọ̀rọ̀ dáadáa, òun wá rò wá wá mi wálé. Má fẹ́ sọ̀rọ̀, ẹnu mi ti ń àwọn mi ti pẹ̀sì, eyín mi ti pẹ̀sì àwọn mi, ẹ̀jẹ̀ ní wá gbé mi lọ torí oníṣègùn nítàn yẹn. Ọba lọ ọ yíwọ́ máa lọ, ọ yíwọ́ máa lọ, orí mi tọ́jú, wọ́n gbé mi wálé. Ẹ̀yàwó mi ti wálé, kò lè jíyàwó mi bẹ́ẹ̀ sẹ́ wàá gbé wálé lọ́sẹ̀ wà lọ jíyàwó mi lọ sọ fún ìyàwó mi. Ẹ wọn sáré ká gbogbo àwọn ìyálé mi náà, òun náà dé gbogbo wọn.
Gbogbo báyẹn lè lóde eré mọ́.
Owó dé bọ́dẹ̀ ṣe rí ẹ tí kí ni bá ṣe lọ bí léèrè só ní èèyàn ní mẹ́mórì mọ́ ni. Mẹ́mórì ọ̀pá rẹ ni ẹ má bẹ́ẹ̀ ṣe báyìí mo ti ní mo pọ̀ yín mọ̀. Àwọn atọ́jú mi tọ́jú mi tọ́jú sọ pé Díẹ̀díẹ̀ ara ẹnu mi tọwọ́ àwọn wa mi ń wọ díẹ̀díẹ̀ tẹ́ fi padà tó fi sílẹ̀ tìbáyìí tó lọ́wọ́ síbi yìí ni kì í pé ọ̀rọ̀ pé mẹ́jà gbọ́. Ẹ̀gbọ́n náà mo ti agbádùn, mo ti bẹ̀rẹ̀.
Eré padà.
Ológo ìtúnṣeré ilé jẹ́ pé kí n máa ṣe kíní yẹn má tààrà. Èmi pé ó ti lọ, bygone is bygone. Kò sí láàrin ọdún 2 rẹ̀ bí wàhálà ti dé nù bí jọ́kọ̀jọ́kọ̀ bí ìjọ kan nù tí ètè mi tó ń gbọ̀n, tọ́wọ́ mi tó ń tó báyìí, tí gbogbo ọwọ́ mi lọ́rọ̀ ń gbà náà, kò sẹ́jẹ̀ mi mọ́, ẹsẹ̀ mi lọ́rọ̀ sí kankan bẹ́ẹ̀ bọ́ọ̀lù ọ̀sùtù náà ní kíní kan múra pé oògùn tẹ̀ fún lọ́sùtù kì í sára rẹ̀ kì í ṣe ẹ tí ò ṣe orin náà mú.
Aṣáàdúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́ ẹ tí ò ṣe orin náà mú.
Báyìí ńkọ́, òde eré ẹ̀ ṣì ń lọ báyìí?
Àtúnbáfẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìgbọ̀dọ̀ tí n bá ti tán àmì jẹ́ mo ta mi tó tí n bá lọ òdèrè, tí n bá ní mo bá lọ òdèrè, owó tẹ̀yẹ́ rìn jáde ó ti ju bí nǹkan bí 3 months bẹ́ẹ̀ ṣe wò mí yìí.
Kódà ìmọ̀ràn wo lẹ ní fáwọn onífújì?
Ẹ ṣe rí ìmọ̀ tí mo ní fún wa pé wọ́n ká ní sùúrù, ká sì bọ̀fẹ́ tó bá tó jù wá lọ. Ṣe pé fújì dùn jọ̀hún, fújì sìn ó ti di ẹ tó níṣẹ́ ìrẹ́ẹ̀dẹ̀ tí ò ní níṣẹ́, ẹ tí ò níṣẹ́ tó ń gbọ́ ní 40,000, iṣẹ́ lè ó lè pé ẹ mú 10,000 tó ń fi kó iṣẹ́ wá, bóòlù fi gòkè. Àìpé ìwọ tó bá ṣe fújì níṣẹ́ mi lọ́wọ́ rẹ̀ gbọ́dọ̀ sínú gbàgbà gbà bíkìlà ní mí gbà ṣiṣẹ́ fújì gbẹ̀rẹ̀ kò sí pẹ́tẹ́ mi ìlú òbílẹ̀ gbọ̀ pátì mo wọ́n bá ṣẹ́gun ṣiṣẹ́.
So kí gbogbo onífújì níṣẹ́ míì lọ́wọ́.
Ọ bàbá ní lọ láyé sùn irọ́ ni o, mẹ́jọ tán ara wa jẹ́ o.
Kódà àwọn àgbà olórin wo lẹ ti láǹfààní àti pàdé rí?
Bàṣàkà ọ̀rọ̀ bọ̀gán wà ní alága wa, àjọ ṣèpàdé lẹ́kọ̀ọ́ náà ni, àjọ sọ̀rọ̀, àjọ bá wọn sọ̀rọ̀, òun náà ló bá wa sọ̀rọ̀. Rasheed Ayinde náà àjọ sọ̀rọ̀ rí dáadáa. Àwọn Bàṣírù Òbésèré àjọ ń pàdé ni.
Àláǹkèrè.
Ìtàn fújì ìlú Òṣogbo yìí, ta ni ká pè lóní fújì àkọ́kọ́ nílùú Òṣogbo?
Èmi ni. Èmi ni.
Number one. Àkọ́kọ́ onífújì, ẹ̀yin ni.
Lógún àti Àlàdé Erin Lákàtàbù.
Ẹ sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yín fún gbogbo àwọn tó ń wà. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ pè wọ́n, àbẹ́ nírànlọ́wọ́ kan, tàbẹ́ níbèrè kan, tàbẹ́ ẹ̀yin tẹ́ ti rí wọn ti pẹ́, àwọn rèé o. Fatai Alade Fuji Minister.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yín.
08168371406.
Lẹ́ẹ̀kan sí i.
08168371406.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà lẹ ti ẹ fún wa lórin ká máa fìyẹn káàdì ẹ̀ lórí.
Onílẹ̀jìlẹ̀ kémi náà jí tèmi, Òṣogbo la máa bí mi sí. Ibẹ̀ lágbé omi dàgbà, ta ló sọ pé òun ọmọ mi máa ibẹ̀ kì í sọmọ àṣàlà o. Jagunmólú ní bàbá mi tó bí mi lọ́mọ, ọmọ Olúbi ń pè ní màmá mi.